Abuja get the traffic, but you see Lagos, hey, Lagos get it stand still.
Lópin ọ̀sẹ̀, ayé ò le, ẹ rí bójú afárá yìí ṣe ń lọ geere, tó òpópónà ń dùn mọ́ mi bí kí n lọ́kọ̀ mi lójú ọ̀nà báyìí. Ṣá wàá sọ pé gbogbo àwọn ọmọ ìta tí wọ́n ń wa ọkọ̀ wọn, gbogbo wọn ń bẹ nílé báyìí, àbí bó o ní? Ayé ò le. Bó ti yẹ ó rí rèé. Ẹ wò ó, ǹjẹ́ báyé bá rí báyìí, ṣé gbogbo rẹ̀ ò ní dáa? Ẹ mọ wo bí ojú òpópónà afárá yìí, bí gbogbo rẹ̀ ṣe ń lọ geere tí ò sí nǹkan tí ó kọ́ ọ lẹ́sẹ̀. Ayé ṣe wá le koko báyìí, ẹ̀yin ó jẹ́ ẹjọ́ ó dijọ́ Monday, ìjọ ajé, kí ẹ wá máa gbébọn oríṣiríṣi. Bẹ́ẹ̀ tí ń gbọ́ pọnpọnpọn lẹ́ẹ̀mọ́ gbọ́n pinpinpin. Ní kọ̀ǹdọ́tọ̀ àti ọ̀gá dìrẹ́bà wọ́n ti ń ṣépè férò, lèrò náà mọ́ lé wọn. Bẹ́ẹ̀ lágbèrò náà mọ́ lé wọn. Owó àárọ̀, owó ọ̀sán. Ẹ dákun, kí là á ṣe báyìí? Kí là á ti ṣe sí? Ọ̀rọ̀ yìí kan mí lóminú pọ̀ o. Bá mi òkè, bá mi Èdùmàrè, ojú òpópónà afárá yìí ṣe ń lọ geere tí ò sí nǹkan kan tó kọ lẹ́sẹ̀. Dákun jọ̀ọ́, bẹ́ẹ̀ ni ó jẹ́ kí ìrìnàjò ayé wa rí. Bá mi òkè, èyí lẹ̀bẹ̀ mi àti gbogbo ẹ̀bẹ̀ àwọn olùgbọ́ mi àti olùwò mi. Nǹkan kan wá tún ni o, bá mi Èdùmàrè. Bá mi ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi fi ogun súnkẹrẹ fàkẹrẹ bú. Ẹ dákun ẹ jọ̀ọ́, súnkẹrẹ fàkẹrẹ á mọ sohun púpọ̀ tó jẹ́ ohun búburú. A sì ń ro gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa yìí, á tún wá máa fẹ̀yìn sí. Bá mi ẹ dákun ẹ jọ̀ọ́, ká láyọ̀, ká yìn yín lógo. Àmín.
From Surulere going to